Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ńjọ́ náà. Ìṣẹ̀lẹ̀ kí ló sì ṣẹlẹ̀ ńjọ́ náà? Kàmọ́rù Àyànsọ́lá ló kúò lẹ́yìn Barrister lọ́sàn-án kan òru kan, lọ́ba lọ́rẹ̀ jọ́ ìsàábà. Ibi tí wàhálà ti dérè, ó dàbíi pé wọ́n da petrol sínú iná. Ọ̀tọ̀ ní fans Sàábà tó ti wọ̀n grand, ó wá papọ̀ mọ́ fans Àyànsọ́lá onílù. Àyànsọ́lá ni number one talking drummer ńjọ́ náà lọ́hùn. Kò sẹ́ni tí gbéná wojú orò, kò sí ẹni tó tó bẹ́ẹ̀ nínú gbogbo àwọn tí ń lu àdàmọ̀, torí níjọ́ tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Barrister lẹ́kọ̀ọ́, tí gbogbo àwọn Yádolú àtàwọn boys Barrister tí wọ́n lọ lẹ́ẹ̀kan náà, Kàmọ́rù Àyànsọ́lá ló kó àwọn aládàmọ̀, àwọn elémele, àwọn oníago, oníṣẹ̀kẹ̀rẹ̀, olólọ́lọ́bà recruit band tuntun. Ó kó band, complete band, ó kó lọ́dọ̀ Barrister lẹ́kọ̀ọ́. Kò sì sẹ́ni tọ́mọ tí ń ṣẹlẹ̀. Barrister ṣe record lẹ́yìn ìgbà náà, ó mú jẹ. Lọ́ba di pé òkè gájòkè, ká tó fọ̀ ká tó wí, ó ní ẹ̀sìn mi rascality, òkè gbẹ̀mí, òkúta wẹ́rẹ́wẹ̀rẹ̀wẹ́rẹ́, òkè gbẹ̀mí. Àmọ́ bíjà ṣe dé o láàrin Kàmọ́rù Àyànsọ́lá, èmi sì mọ̀, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Kàmọ́rù Àyànsọ́lá, Barrister ló sí káàdì fún lọ́sípítù. Wọ́n ń treat Kàmọ́rù Àyànsọ́lá, ó ní health challenge lẹ́yìn tí kò gbẹ́nu mi láti sọ lórí afẹ́fẹ́. Dókítà wa sọ wípé tí a bá sọ fẹ́ kí ẹ̀mí Kàmọ́rù Àyànsọ́lá ogun, àfi kí wọ́n mọ̀ jọ́ mọ́ fún ìlú mẹ́gbẹ́ mọ́. Barrister ọmọ bí ó ṣe sọ fún un, kò sẹ́ni tí ó gbọ́jọ́ kú ẹ̀ tínú ẹ̀ ò ní bàjẹ́. Kódà dókítà sọ̀gbà tí Kàmọ́rù Àyànsọ́lá ó kú nínú test tí wọ́n ṣe ń jọ́ náà. Barrister wa ní Kàmọ́rù, mo fẹ́ máa rí ọ̀n gbogbo ògbà, má lu àdàmọ̀ mọ́, ọ̀yá máa lu sákàrà tàbí kọ́ máa lu bẹ̀m̀bẹ̀. Iye tó ń pín gẹ́gẹ́ bíi captain náà ni wọ́n máa pín ọ. Ọ lọ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kínní, lóòótọ́ wọ́n ń pín lówó, ṣùgbọ́n rank yìí já. Làwọn èèyàn bá sọ pé ntọ́ fẹ́ fi sẹ̀sán fún ọnu, ọfẹ́ rẹ ní géètì ẹ̀kọ́ mọ́ bí ó ṣe ṣe ni. Ìwọ náà sì wá ń wò níran, ìwọ náà ọ̀ fáìwé rẹ ọjọ́ wọ́nà bòmí. Àgbálọ̀ àbábọ̀ rẹ̀, Kàmọ́rù Àyànsọ́lá bínú kúrò lẹ́yìn Barrister, ó wá síbàdàn, ó sì ń bá Sàábà kọrin nígbà tí ń lùlù fún Sàábà. Ṣe gbọ́lù?
Ẹni something dey ṣẹlẹ̀ o.
Sẹ́ẹ̀rọ ìlú tó fi bẹ̀rẹ̀ ń ó kí àwọn Aláàfin Ọ̀yọ́ ni òkúta méjì bàbá Èkó ọ́, kábíyèsí Olódùmarè. Àyànsọ́lá wà Bàdàn níná bá jò.
Something dey ṣẹlẹ̀ o.
Lóòótọ́ àárẹ̀ yẹn sì wà lára Àyànsọ́lá tó fi wá Bàdàn, ṣùgbọ́n kàkà kí Barrister ọjà pé ewu ń bẹ lóko lóńgẹ́, wọ́n ní wọ́n fi lẹ̀.
Something dey ṣẹlẹ̀. Ìbánu bá sọ.
Tọ́ba jẹ́ wípé ntòun sọ fún ọ̀dà láàrin òun àtọ́lọ́run, Ọlọ́run ó ṣèdájọ́. Nígbà yẹn Barrister ṣe record Òkè Gbèmí.
Ọ̀rọ̀ wa nínú ẹ̀.
Òkúta wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, òkè gbèmí.
Nípa ohun tó ń jẹ́ democracy.
Ní Sàábà náà bá wọ studio.
Ẹ máa jẹyà ó jẹ wá.
Òun náà ṣe record, ó fi dá Barrister lóhùn.
Government of the people ọ̀rọ̀.
Kò pẹ́ kò jìnnà ní ẹlẹ́ran tú ẹran rẹ̀ lẹ̀.
Nàìjíríà government.
Kàmọ́rù Àyànsọ́lá kú o, ó kú.
Orí mi ò.
Ọlọ kọ̀kọ̀kọ́kọ́ bí ẹni tú mi lẹ́rùn àgbè. Ẹ jẹ́ gbọ́. Báyìí nìjà ṣe bẹ́ẹ̀lẹ̀ láàrin Sàábà àti Barrister, ṣùgbọ́n Ọlọ́run lò wá, èmi àti Ọlálọ́mí a parí ìjà náà kí Barrister ó sùn.
Ọ̀rẹ́ wá fún mi.
Barrister sì ṣàdúà fún Sàwábà.
Èmi ò sọkún mọ́.
Mo ní olórin kan pẹ̀lú mi lónìí.
Lórin gospel ni.
Ìṣẹ̀ṣẹ̀ mi.
Nínú rave of the moment, àwọn oní gospel lọ́wọ́.
Àánú ni mo rí gbà o.
Mọ gbọ́ orin náà bí ṣe ń mì bí ọ̀wàrà òjò.
Ìkórè wá fún mi, ó ṣe.
Kábíyèsí Olódùmarè.
Mi ò sọ mọ́.
Ògo.
Ẹ̀gàn Mi Dògo.
Bẹ́ẹ̀ni.
Kí ló fún yín ní inspiration tẹ́ fi kọ Ẹ̀gàn Mi Dògo?
Ah, a lot, sir.
Ẹ sáà wò. Àwọn kan ti gàn yín rí.
Ah,
Tọ́pọ̀.
Even till now. Tó jẹ́ pé tàbá afẹ́kọrin o, no.
Pé eléyìí ọ̀rá ààyè ní kankan kan.
Ẹ o o tí blow. So
Ee, kábíyèsí Ọlọ́run! Mo rántí ìgbà tèmi náà ń kéwì kerewú káàkiri, ewì ìyọjúràn tó jẹ́ pé wọn ò ní pè wá ń patí tá a lọ. Nígbà wá yá tí mo délé akéde, ewì tá a lọ mọ́ bẹ̀bẹ̀ kéwòn, wọ́n wà ń wá sanwó fún wa. Máa ní ìwọ Ọlọ́run ọba, àṣà ń dára wa láàmú ń jọ́ ni. Ewì tó ṣe pé a máa lọ kéwì ìyọjúràn káàkiri patí, wọ́n wà ń kówó wá, wọ́n ti dúró lábẹ́ igi á tó ṣe prógráàmù tán. Iye báyìí lẹ́sàn. Mo ti lóde ńjọ́ yẹn, ṣùgbọ́n mo fẹ́ já ẹnìkan fún yín dérò lóde kankan o. Wọ́n bá sanwó làwa náà bá pẹ́ on the 13 mo wà ń Jẹ̀bú, on the kínní kan mo wà ń bí báyìí. So tí èèyàn bá blow, ojú ẹ̀ máa ń rí.
Bẹ́ẹ̀ ni sir.
Irú ìrísí wo lójú ẹ̀ máa ń sábà rí?
Ah, oríṣiríṣi sir.
Bí irú èwo?
Bíi Recognition kò sí ń bẹ́ẹ̀.
Wọn kì í recognize èèyàn. Ṣùgbọ́n nínú tẹ́ ẹ fẹ́ nìkan, ẹ máa bọ̀ kílẹ̀ ọ̀rọ̀ kí wọ́n pé, ah, òun ni, òun ni, òun ni, wọ́n sáré máa bá yín ya fọ́tò.
Kọ́ máa rí ẹwà ògo Ọlọ́run ní ara mi tí mo bá
Kò sí artist tí kì í fẹ́. Kódà níta máa fẹ́ ṣáájú owó nu pé kéèyàn ó débì kan kílẹ̀ ọ̀rọ̀ kí wọ́n máa bá yẹn ya fọ́tò, kí wọ́n máa Ọlọ́run ó sì ṣe fún yín o.
Àmín Jésù.
Ẹ wò lọ kọ́ déètì ò ní lẹ̀ níjọ́ bá rí bẹ́ẹ̀, ẹ pé bàbá Kọ́lá Olóòtú ti sọ o. Yóò rí bẹ́ẹ̀ o.
Àmín.
Kò ní tà sí.
Àmín Jésù.
Bàbá bí ni ẹ̀yin, orin gospel ayé ìjọ́un àti tìsín, èwo ló dáa jù?
Ah, gbogbo ẹ̀ ni sà.
Ìdáhùn yẹn, ìdáhùn yẹn.
Ìgbà yẹn náà ó ṣe dáadáa.
Láyé mẹ́ẹ̀mẹ́.
Bẹ́ẹ̀.
Láyé táwọn Ìyábọ́lá rẹ̀ máa kọrin, wọ́n máa sọ pé lọ wọnú ìwé kinní kan, kinní kan sì wí pé wọ́n tún máa ka Bíbélì nú orin. Àti sìn, èwo ló lọ jù?
Méjèèjì ni sà.
Àlẹ́ ẹ mọ́ fàbòsí kún, ẹ mọ́ fàbòsí kún. Ẹ ṣe máa kọ́ táyé jọ́hún tẹ wá ń kọ́ táyé òde òní, ayé òde òní lẹ̀ ń kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́, ajẹ́pẹ́ta ayé òde òní lẹ̀ láìkè. Níjọ́ oníjọ́ ọmọ ní gbàgbé yín tẹ́ ẹ̀ lè gbàgbé láéláé, níjọ́ tí inú yín tó dàbí ẹni pé inú yín bàjẹ́ jù?
Ah, ọjọ́ tí inú mi bàjẹ́ jù. Bẹ́ẹ̀ni, ọjọ́ tí mo lọ sí gathering kan náà ni pé àwọn olórin. So bó ṣe welcome àwọn kan dáadáa tí wọ́n fi welcome àwa kan dáadáa.
Mo recognize yín pé ta lè léyìí.
Ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ ní kinní kan voice yẹn ní voice kinní. Ẹ sì dúró bẹ́ẹ̀ náà, ẹ sì dúró ijó nínú yín wá dùn jù níjọ́ tẹ̀ tí ń kọrin yẹn tọ́jẹ́jọ́ ọmọ ní gbàgbé tínú yín dùn jù?
Ọjọ́ tí dádì mi tí wọ́n sọ, tí wọ́n fún mi ní UK, tí wọ́n fún mi ní owó pé Tolúlọpẹ́, lọ ṣe another single jáde, tán sanwó single mi, owó studio mi.
Níjọ́ tẹ̀ sanwó studio yẹn?
Bẹ́ẹ̀ni.
Níjọ́ náà nínú yín dùn jù.
Bẹ́ẹ̀ni, nítorí pé kò sí ẹni tó bá mi sanwó rí, fúnra ara mi ni mo máa ṣe.
Ajá sí pé n tó wù yín lọ́kàn lẹ́ ń ṣeun.
Bẹ́ẹ̀ni sá.
Ọlọ́run ó sì tẹ̀lé yín pẹ̀lú ẹ o.
Àmín Jésù sá.
Ọlọ́run ó tẹ̀lé yín pẹ̀lú ẹ o. Nínú àwọn orin tẹ́ ẹ ti nílẹ̀, ó tó mélòó báyìí?
Mo ní album yẹn, mẹ́rin ló wà bẹ̀bẹ̀. Mo ní single bíi mẹ́ta.
Ah, tẹ́ ẹ fẹ́ gbé jáde lọ́kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀, mo ní kan tó máa jáde ní next week náà.
Ẹ̀ẹ́, tẹ́ drop ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Lórí ibo làwọn èèyàn ó ti máa rí wò?
Orí all social media platforms.
Ni wọ́n ó ti máa rí wò.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá sì ti ń click báyìí, ọ̀dọ̀bẹ̀ ó dowó.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun. Ẹ jẹ́ àgbórin àǹtí yẹn díẹ̀.